Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó fi ń ṣì stand.
Ó sì stand, daddy mi.
To all our listeners, I want to sound some notes. Tẹ́ bá rí a complete and an absolute asinine.
Daddy, èyìnbó yẹn ó pọ̀ jù fún ọjọ́ orí mi o, daddy mi o. Mi ò ní parọ́ fún yín o.
Màá túmọ̀ ẹ̀.
Ẹ ṣé, daddy mi, ẹ ṣé, daddy mi, a gbọ́dọ̀ parọ́.
A complete asinine is an abject, stupid and foolish somebody. They will always seek for public and social media validation of possibly how popular they are and possibly and that is why you will see her tó ń kó ọlọ́pàá kiri lẹ́yìn. It's a kind of vulgar ayé tó wà unimaginable. Èló lè ra ẹ̀? Mélòó ni lè ra ẹ̀? Torí èmi ò tiẹ̀ mo fẹ́ sọ kínní kan ní ayé àtijọ́ tí wọ́n fún àwa ní driver, ká tún ní driver tiwa fúnra wa. Mo fẹ́ sọ pé èmi ò jókòó ní owners corner rí láyé mi. No. Ẹgbẹ́ driver mi máa jókòó síbẹ̀ kájọ máa chat. In most cases, wọn ní mọ driver, wọn ní mọ ọ̀gá. When you live a life of a complete gentleman, one, ó máa ń command the respect. You don't demand for respect, you earn it. Àwọn èèyàn, inú mi dùn pé ẹ tọ́ka sí atrocity kan lára àwọn atrocity tó yà mí lẹ́nu. Ó dàbí pé àwọn ohun tí ọmọ tẹ́ ń pariwo pé kí wọ́n má bá yín ṣépè fún lórí program yìí. Àwa ò mọ̀ o. Mi ò lọ sórí program ẹ̀. Ọdún ọgbà tí wọ́n sọ wípé ọmọ yẹn introduce sí godmother. At the end of the day, ó snatch godmother. Ó rubbish ọmọ yẹn. Because I think I saw it somewhere. Tọmọ yẹn ń sun ẹkún. Ẹkún kíkorò lọmọ yẹn sun o. Ẹkún kíkorò. Wọ́n wá sọ wípé òun ò ṣèkàrí. Ah, arábìnrin kan wà. Àwọn wòlíì tí wọ́n sọ pé wọ́n fún àwọn tó ń ṣe ṣòó fún ẹ, tí wọ́n fún wọn ní 40 days. Wọ́n lọ yẹ ara wọn wò. This is why I always tell people some religious people are actually being plagued with psychosis. Ẹ lè rí ìwà burúkú tẹ́ni tẹ́ǹtẹ̀lé ń ṣe. Ẹ wá ń sọ wípé àwọn tó ń sòótọ́ fún kẹ́ fún wọn ní 40 days pé wọ́n máa kú. Ṣé ẹni tó gba godmother ẹ̀, tó tún gba fóònù méjì lọ́wọ́ godmother, tó wá fi fóònù yẹn lá ẹni yẹn lójú, tó tún wá gbéra, tó tún lọ ṣe birthday party fún godmother yẹn, ẹni tó ní godmother wà nínú kọ̀rọ̀ yàrá ẹ̀ tó ń sun ẹkún, ẹ tó gbé àlùwò lọ, Ẹ tún dúró yín mọ́lé godmother. Ẹjọ́ ń bẹ lọ́rùn o. Ìdí òtítọ́ iṣẹ́ làwa máa jókòó sí. Bàbá dẹ̀ ti parí ẹ̀, a máa lu fóònù wa pa ni. Abẹ́rẹ́ tí bàbá tó wà lórí wíṣẹ́ kó dá sọ̀rọ̀ kankan. Bàbá tó mú àlọ́dún kẹrin lélẹ̀. Ìgbà tó dẹ̀ parọ́ mẹ́mẹ́sẹ̀m lèmi jáde. Àti ìgbà tí wọ́n ta àwọn eléwé jewé tó ń ta ewé rubbish. Tá a sọ pé ẹ fura, ẹ fura, ẹ fura, nítorí pé pánsá ò fura, pánsá jáná. Àjà tí ò bá fura, ó máa jìn ní. Bónílé ò bá fura, olè á kó lọ. Gbogbo èèyàn ló ní 50 million. 50 million ń sọmọdé owó. Ah, excuse me, 50 million kò ń ṣe ọmọdé owó. Tẹ́ ẹ bá yọ 400,000 nínú 1 million, ẹ sì máa ní, I think ẹ máa ní 8,600,000 ló sì máa wà lápò yìí. Kẹ́ yọ 400,000 nínú 1 million.
Inú 1 million.
So ẹni tó sọ fún yín kílẹ̀ wíṣà.
400,000 nínú 1 million.
Bẹ́ẹ̀ ni.
Àá kù 600,000.
Ẹ yọ 1 million lásán.
1 million.
Ṣé ẹ mọ̀ pé 1 million?
Ẹ ká yọ 400,000.
100,000 mẹ́wàá ló wà nínú 1 million.
Bẹ́ẹ̀ ni, tá a bá yọ 400 kó o kù 600,000.
Láéláé, tẹ bá yọ, anyway, bóyá mi ò ẹ má jẹ́ kí n dabble into mathematics. Ẹ má bínú.
Okay, sir.
Torí wọ́n ní bàbá tó wà lórí wíṣẹ́ àgbẹ̀ ọ̀pọ̀ rẹ̀ tí ó ti ṣe normal.
Okay, sir. Okay, sir.
Now, èèyàn lè ní 50 million kí ó tún wá máa bẹ àwọn tí ò ní, láwọn tó ń dá 10p, 5 pence, wọ́n máa ń dá 400,000. The kind of scamming going on on the social media is very, very horrible. A ti sọ fún wípé kẹ́ jára yín, ànídìí òtítọ́ là á máa wà sẹ́. Ṣe rí ọ̀rọ̀ ọmọ tẹ́ fẹnubà yẹn ló jẹ́ kí n pè wọlé ìkénu.
Okay, sir.
Tó dẹ̀ sọ wípé òun bá tẹnìkan jẹ́ rí.
Díẹ̀ díẹ̀ náà làwọn máa yọ.
Ah, ọmọ yẹn sun ẹkún báyìí tí ikún ń jáde nímú ẹ̀ ni. Ó dẹ̀ sun ẹkún yẹn for like 2 weeks. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Facebook ọmọ yẹn, wọ́n ní wọ́n lock ẹ̀ pa.
Bẹ́ẹ̀ ni, òun náà ni.
Nítorí pé wọ́n ráyè nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin kan mo rí nínú àwọn nǹkan tó ń gbé káàkiri. Woman yẹn ó lament, ó lóun bá ní nǹkan kan papọ̀ rí. Ó ló dẹ̀ wá, ó claim show tòun, ó tún lock pé gbogbo ẹni yẹn. Another one yẹn ti wá sọ̀dọ̀ yín níjọ́ náà, wọ́n fẹ́ máa bá ọmọbìnrin yẹn jà. Mo pè, mú ní ẹ bá ọmọbìnrin yẹn jà. Tá a bá rẹ́ni tó ti bá Lizzy jà, tó wẹ́ repent, tó padà wá, ẹ fi wọ́n lẹ̀. Ọmọbìnrin yẹn ó sun ẹkún báyìí ni. Kí ló dé? Wàá máa fòkùn kan jalè, wàá wá wá síta, wàá máa ṣe bí saint. I think there is certain sickness that psychopath ni wọ́n ń pè. Àwọn mental illness kan ó ń play arábìnrin tẹ̀ ń sọ pẹ́ntẹ́ ń pè ní tàwa yìí. Because a normal human being will never behave like that. She's very narcissist. She's a psychopath. And she's organic. So yóò gbára lọ àwọn illness tó bá irú àwọn bíi narcissistic human being jáde. Ìdí òtítọ́ làwa wà o, àwa ò ní kúrò níbẹ̀. Àwa dẹ̀ ń point out àwọn ibi tó ti lè ṣàtúnṣe. Inú mi dùn pa sọ fún yín pé yóò pẹ́ díẹ̀. Ṣùgbọ́n pé wọn ò ní mú irọ́ gun. Ó kójú jáde. Ó lò wà ní Woolwich.
Oṣù kejì àbí oṣù kẹta tó ti ti ṣọ́ọ̀bù palẹ̀lẹ̀ kẹ̀, oṣù kẹta àbí nǹkan tó ti ti ṣọ́ọ̀bù palẹ̀lẹ̀ àbí tó wọlé lọ sí Nàìjíríà, ó dẹ̀ sì máa pẹ́ bẹ̀ yẹn, ó máa pẹ́ nínú ìwò yẹn, torí pé tó ń gbé ẹ̀ sórí wanted list is not a joke. Ṣé ẹ rí àrí justice o, a ò rí justice o. Ṣé ẹ rí ìtìjú, ẹ̀sìn tó kó bára ẹ̀ tó ti kó sínú ìròyìn láti oṣù kejì tí ò lè jáde? Ẹ wo àti ṣẹ́gun náà, ẹ mú ti mú àbá ti tàn án.
Baby mi, thank you, daddy mi. Baby mi, Yeye Jane, Genesis Revolution, ọmọ tó ṣàn, ọmọ tó gbáski liciously gbáski, baby mi, baby, baby. So daddy wa, ẹ gbọ́, ẹ tún gbọ́ analysis tí daddy wa tún múlẹ̀. Ẹ wo analysis tí daddy múlẹ̀, ẹ tún rí. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ò jẹ́ kó ń gan lè rìn freely. Ẹ wo, in fact, òun gan, kí nìdí tó fi ń lo àwọn ọlọ́pàá? Kí ló dìde tó fi ń lo bodyguard? Òun gan ò mọ wọn tóun ti ṣẹ̀tàn, kò mọ ibi tí wọ́n ti lè sọ òkúta fóun, kò mọ bí àdúgbò tóun máa rìn sí tó jẹ́ pé àwọn ẹni tóun ti bú rí, because ìwọ ojúmọ́ ẹ ni ó lè rìn ládùúgbò kan sìn kan bẹ̀rẹ̀ sí wò pé, ah, òun leléyìí, òun leléyìí, ọkàn lè fa rọ́bà fún ọ̀tá ẹ̀ láti kọ̀rọ̀ kan. Nǹkan tó jẹ́ kí ó máa sá kiri, kó máa lu ọlọ́pàá kiri nìyẹn. Ẹ wá imagine ẹni tí ò tó gẹ̀lẹ̀dẹ̀ tó ń mí fẹ̀, òun lọ̀rọ̀ ẹ̀. Ẹni tí ò tó gẹ̀lẹ̀dẹ̀ tó ń mí fẹ̀, òun lọ̀rọ̀ ọmọ yìí. Kò tó gẹ̀lẹ̀dẹ̀, ó ń mí fẹ̀. Ẹ jọ, ní ọ̀rọ̀ case àwọn ìyá àbèjì, àwọn gbogbo àwọn ará àdúgbò, a lè rí àwọn tí ò ní máa lo Android phone ní àdúgbò wọn, family house àwọn ìyá àbèjì yẹn, wọ́n ti mọ̀ nìyẹn. Ẹ jọ, tó bá fẹ́ rí nǹkan tó bá fẹ́ ṣe ní area abẹ yẹn, ṣé kò ní fẹ́ kọ́ ọ bíi mopo rẹpẹtẹ dání? A kò dání, because ó ti ṣe nǹkan kan fún sàkání àwọn ọbẹ̀ yẹn, because àwọn yẹn nídìí pé kó wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ wọn ní ọ̀ǹda kíá ẹ̀. Wọ́n nídìí pé kó wá ṣe kíni, kó wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ wọn lọ́ndà kíá ẹ̀. Dorcas, mo sọ fún yín pé sórí energy show ò ní tó mi. In fact, ìwọ gan ò ṣe show tó débi kó ti rẹ̀, ò ṣe show débi kan tó ti rẹ̀. Ó rí pé àwọn kan ni wọ́n fẹ́ kó jọ. Àwa tá à ń sọ̀rọ̀ lórí justice for Ìyá Ìbejì mi rò papọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ṣà wọn ẹ̀nẹ́, pẹ̀lú gbogbo nǹkan tó mo ní, gbogbo nǹkan tó bá wù ẹ́ ni mo fún ẹ pé kó lò. Mi ì ní lo mẹ́fà nínú nǹkan tó wà lọ́wọ́ mi fún ẹ tó máa fi perish lórí Facebook yìí. Mi ì tí ì bẹ jaja fracas ọ̀mù ń bẹ̀ sọ̀rọ̀ lórí justice for Ìyá Ìbejì. Èmi ò dẹ̀ ń ṣe nǹkan gbogbo mú yèmí àtẹ́yìn jẹ́ wá ń sọ̀rọ̀ yẹn. Mi ì ń ṣe nǹkan kó má ní evidence, mi ì ń ṣe nǹkan kó má ní ẹlẹ́rìí. Hello, mi ì ń ṣe nǹkan kó má ní evidence, mi ì ń ṣe nǹkan kó má ní ẹlẹ́rìí, kó máa ring létí ẹ̀. Wá wo gbogbo àwọn ibi tó ti ń tẹ̀ pátápátá, o ò lè rí yìí. N tó lè wò pé o lè fi máa níyì ara ẹ̀ náà ni wípé kó máa sọ pé o náwó lọ́wọ́ tí kò dẹ̀ sí. N tó lè máa fi wò pé kó o fi máa praise ara ẹ̀ náà ni wípé kó o máa sọ pé o nọ́lá tí ò dẹ̀ sí. Ìwọ náà wo irú sufferness tó wà ń sìn. Tí ò bá ṣe pé sufferness ni bàbá àbèjì àjáde wa náà celebrate, tó dẹ̀ jẹ́ pé wọ́n lọ ń wá. Ìwọ gan ò celebrate, ìwọ kọ́ ló ń celebrate wà. Tọ́wọ́n èèyàn bá understand dáadáa, wọ́n á rí i pé ìwọ kọ́ ló ń celebrate. Àná yẹn, pain ló jẹ́ fún ẹ, pain ló jẹ́ fún ẹ wípé wọn ò yọ orúkọ ẹ kúrò. And àwọn ọlọ́pàá, nǹkan tó ṣẹlẹ̀ yẹn jẹ́ kó yé, ó jẹ́ ká mọ̀ wípé wọ́n sì ní interest lórí case ju bí wọ́n gan ṣe rò lọ. Wọ́n ní interest lórí case yìí ju bí o ṣe rò lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ báàjì wa lórí péjì yìí, ẹnìkan bá mi subscribe sígbà kan, Ó lọ nígbà tí subscription yẹn tó lọ ńgbà yẹn, subscription badge wa ó ti wà ńbẹ̀. Ẹ bá wa subscribe sí, ẹ bá wa subscribe sí. You and your sister Layo are the real weapon formed against Òkété. Gbogbo wa ní gbogbo náà téèyàn bá ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, sister mi ẹ̀kẹ́ ní òjò, ẹ̀yin náà ẹ ká wo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà, ohun tó ṣe é jẹ́ ká sọ ni. Hello.
Hello.
Sir.
Ẹ má bínú o, mi ò jẹun o. Mi ò tiẹ̀ jẹ nǹkan kan rárá rárá, mi ò mọ bóyá wíṣà ló ń click bẹ́ẹ̀ nìkan ṣe kọ́ síbẹ̀, ó dẹ̀ ní wíṣà yẹn ni tí má ti ń roll ẹ̀ báyìí tí mò ń ṣàì láti mú ìwú kíní ilé wíṣà ilé ò tí ì lè ṣáì tá lọ nílé.
Okay, sir.
Nǹkan tó wá kùn nìyẹn.
Okay, sir.
Now, kó lọ béèrè lọ́wọ́ Sowore nítorí Sowore rí. Ìjọba dẹ Sowore for years. Àwa mọ ibi tí Sowore ti bẹ̀rẹ̀, a ò lè máa túṣu dísàlẹ̀ kòkó nípa ọ̀rọ̀ Sowore. Àwọn tó fi blackmailing wọ́n fi jẹun náà nìyẹn. Blackmailing ni Sowore fi gòkè. Mo ló délé nìyí. Ẹni kẹ́ ẹ sọ ṣe ókè, ẹni kẹ́ ẹ ń pè ní ẹ kí náà forúkọ ẹ ilé tó máa ń dress bíi obìnrin yẹn.
Bobrisky.
Tó máa ń dress dáilé ọ̀tọ́ ló risky yẹn. Ẹ mọdún tó ti bẹ̀rẹ̀ ìjọ ṣe rí bí system Nàìjíríà ṣe rí. Unless you are into some circle, you will not understand how they operate. Wọ́n dẹ́ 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 dẹ́, ẹ ò ní nígbà tó bá máa jáde, ẹ ò ní nígbà tó bá máa jáde. Ìyẹn la fi ń sọ wípé ilé ayé fúnra ẹ gbẹgẹ́. Ṣùgbọ́n kó lọ kọ́gbọ́n láti di ọ̀pọ̀tọ́, kó wo ti Sowore. I'm a British citizen. I'm a British citizen. Do they naturalize you to be committing crimes? Are you a British citizen licensed to commit crimes? Cyberbullying, cyberstalking, extortion, murder. Ah, hey. Ṣe rí orí abduction yìí, a máa pẹ́ bẹ̀ díẹ̀. Ẹ kọ́lẹ̀ abduction and kidnapping. Ó tó ṣe ká tó ṣe wá bẹ̀rẹ̀ sí ní ṣíwèé kan tí murder gàgàgà. Kò tí ì mọ nǹkan tó ń wọ̀n lórí ọ̀rọ̀ abduction and kidnapping. That is heavy as well as the murder allegation. Ṣe rí méjèèjì yẹn àbí mẹ́tẹ̀ẹ̀ta, abduction, kidnapping and murder. Ah, ẹ̀rẹ́ kìí ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ àwọn tó bá mọnú rò, irú àwọn bàbá bẹ́sọ̀là, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tí mo nǹkan mẹ́ta yẹn: kidnapping, abduction and murder. Ká má wá lọ sórí cyber stalking, extortion. Nígbà tá a bá dórí extortion, ìgbà ẹ̀ làwọn EFCC wọ́n dá sí, àwọn DSS á dá sí kan lápá kan níbi pé kán wọ́n pa àwọn ọba, wọ́n fi ọ̀bẹ yín àwọn èèyàn lọ́rùn. Ẹnìkan bẹ̀rẹ̀ question kan, ó ní lọ́ọ̀yà tí Sunday Igboho ń lò, òun náà lòun náà ń lò. Àbíkẹ́ ti sọ o, Òkété is a bona fide member of Yoruba Nation. Bona fide member of Yoruba Nation. They are working underground to sabotage the government of the Federal Republic of Nigeria. Bẹ́ẹ̀ sọ́kọ́ láti sọ́lẹ̀ kan o, ṣùgbọ́n bóyá inú òtún àwọn ọ̀rọ̀ ni. Ibẹ̀ ni DSS ti yẹ kó wọlé. Ṣùgbọ́n àwọn kankan dùnyàn lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwa ò ní tàbùkù gọ́ọ̀mẹ̀ntì nítorí pé àwa mọ̀ pé kì í ṣe nǹkan tó yìí. Ṣùgbọ́n pé kò ní pẹ́, Abduction, kidnapping and murder. Ah. And wọn àti remove orúkọ ẹ̀ kúrò lórí global wanted list o. Bá a ṣe ń tẹnu mọ́ yìí, kò ní sú wa, kò ní rẹ̀ wá. We will never be tired, we will never be weary, and we will never be intimidated by any insinuation or manipulation. Ẹ̀mú ti mú àbá sì ti kàn án. Àwọn bàbá mi ló ní kí n máa sọ bẹ́ẹ̀ o. Nígbà tó bá ti ṣòro gélé, Ọlọ́run púpọ̀ ń pẹ́ bàbá. Bó ṣe rí nìyẹn o.
Thank you, sir. Wọ́n ní kẹ́kọ̀ọ́ orin fún wa, daddy. Ah, daddy ti lọ. Daddy ti lọ. In fact, Àdùnní Òkìkí, àwọn Yorùbá Nation platform, àwọn gan ọ̀fẹ́ súnmọ́, because most of wọn tó jẹ́ pé Yorùbá Nation fighter gan bẹ̀, èyí tó pọ̀ jù nínú wọn, àtọ̀dọ̀ Ẹ̀nsá Gambo ni wọ́n ti kúrò. Wọ́n dẹ̀ mọ, wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ òkété dáadáa. Wọ́n ṣe kí ni? Wọ́n mọ òkété dáadáa. In fact, inú máa máa bí pẹ̀lú show tá à ń ṣe yìí. Inú máa máa bí òkété pẹ̀lú show tí à ń ṣe yìí. Ó mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ pé energy chat, ó ṣeé ṣe kó ti mọ̀ ń sìn ń pé no, ekukeku kì í rùn kó borí asín. Òun gan ti mọ̀ ń sìn, torí o ò lè máa ṣe ìbàjẹ́ láàrin ìlú kó ní òun ṣe dáadáa. Ẹ wo bó ṣe ń lọ ìgbà tó fi lọ sí ọ̀dọ̀ olójú dúdú, tó fi lọ kámẹ́rà ìgbà yẹn náà. Ẹ rí yẹn, kí ni yẹn ti mú ọ lára tipẹ́tipẹ́, wọ́n ti máa ń lọ digun báyàn. Ẹ rí gbogbo bó ṣe ń lọ wá àwọn ìyá Ìbàdàn, ọba ńlá Lizzy kiri ní Radisson, títí tí ó fi di pé wá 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 òun wá ṣọ́ọ̀bù. Kí làwọn wèrè, àwọn ìyá wèrè tó wà lẹ́yìn ẹ̀, kí ló ń ṣe? Wọ́n ní ráìdán ni. Nígbà tó rí pé ó mú omi mọ́ lọ́wọ́, nígbà tó rí pé ó mú omi mọ́ lọ́wọ́, kí ló bẹ̀rẹ̀ sí ṣe? Wọ́n sọra wọn sí ọ sọra wọn di ẹlẹ́mìí àpàpàǹdodo tọ́nà wọn ń gbàwẹ̀ ni. A ó ṣòro bóbó ṣíra bàbá Olúwa gbá ike kalẹ̀, Olúwa gbá ọ bẹ̀rẹ̀ sí í yan àwẹ̀ fúnra wọn ni. In fact, wọ́n lọ wá àáfàá gan tó wá ń bá wọn ṣe wáàsí láì ṣe pé ọmọ kú lọ́wọ́ wọn. Lagos for show. Ẹ kò tí ì mọ kankan. Àwọn tó yẹ kó béèrè lọ́wọ́ wọn, àwọn ní Nnamdi Kanu, Sowore gan tó ń jẹ́ tó ń ní Sahara Report gan tó ń lò. Sowore gan ṣì wà Nàìjíríà. Sowore, "I want to collect justice, I want to do president election, I want to kíníkan kíníkan." Sowore ṣì wà Nàìjíríà. Nǹkan ò ní ṣe é, máa ṣáà máa rìn kiri, ìwọ ṣáà máa rìn, body go tell you. Ẹ wá wò wọ ọ tí ì fi sí ibì kankan, ó dèdìdì sọ ara ẹ̀ sí inú ẹ̀wọ̀n. Wọn ò tí ì fi síbì kankan, ó dìídì fira ẹ̀ sí inú kíni, inú ẹ̀wọ̀n. Mo sọ nígbà kan gbà tí mo ṣe chat kan, mo ní Nàìjíríà, mo ní bó ṣe máa ṣe ṣe. In fact, tó o ti wọnú Nàìjíríà yẹn náà ni o ti wà nínú kíni, ló ti wà nínú ṣágo. Ẹ̀rí àjíhùn, thank you. He is still in America now. Okay, bí ọ ti filẹ̀ nìyẹn, ọ ti sílẹ̀ nìyẹn. Is in America, is in America now. Ọ ti sílẹ̀ nìyẹn, ọ ti sílẹ̀. Ẹ mọ iye ọdún tó lò, ẹ̀rí àjíhùn, ẹ mọ iye ọdún tó lò Nàìjíríà. In fact, òun gan ké wáyé ńlá, wáyé ńlá. Irú gbé yẹn ni ike tí ń jẹ́ dùkúsì. Òun ló ń sunkún látànà, òun ló ń sunkún láti bí abẹ́ oṣù bíi mélòó. Ẹ wá wò, ẹ wá wò ìgbà tí mo ti ń pa òwe fún ẹ̀yin tẹ́ ẹ bá ti ń gbọ́ chat mi, tí mo sọ fún wípé tí ò bá ṣọ́ra, mo ní Mósè ilé Fáráò ló gbé. Òwe tí mò ń pa yẹn, kò mọ̀ wípé ọ̀rọ̀ ìsìn ni. Ṣé àwọn èèyàn lè sọ wípé bíyá lẹ́gbàá ló máa da òkété láàmú kẹ́ ẹ̀ believe ṣá gbogbo yín? Ṣé wọ́n lè sọ ní bí 2 years to 2 years ago wípé lẹ́gbàá ló sì máa da Kíní ìlàmù, ṣùgbọ́n ẹ̀ kíní sọ, Sọjí sọ, Sọjí ó sọ bọ̀sìgbà tó sọ gan, a sì ń bàjá àti èrí nǹkan kan. Sọjí sọ ohun tó dẹ̀ kí n yí ojú padà fún Sọjí little bit ni wípé Sọjí máa ń fi gbogbo nǹkan tó bá wà lára èèyàn bá èèyàn jà. Ìgbà tó ń bá Ike jà ńgbà yẹn, ó ń yíjú padà sí mi. Mi ì tí mi ó kù díẹ̀ ká ní Sọjí gan ò lọ sí ẹ̀wọ̀n ni. Ó kù díẹ̀ tí mi bá fi yíjú sí Sọjí, torí mo ti ń yíjú bọ̀ padà sí. Ó kù díẹ̀, òwe ni mo sì ń lò ńgbà yẹn. Ká ló jẹ́ kí bí mo ti tújú ká dáadáa báyìí ni, ó ṣeé ṣe kí bátù yẹn kó dùn dáadáa, because Sọjí, àwọn tó bá ti rí pẹ̀lú ẹni tóun ò bá ṣe mọ́ ni ọ̀tá ẹ̀. The same thing náà ni Ike. Ó ṣeé ṣe kí Sọjí ti wá lẹ́ni lẹ́sìn ẹ̀ báyìí ní pé kì í ṣe gbogbo ẹni tó ò bá bá, kò ń ṣe gbogbo ẹni tí ò bá jẹ́ èèyàn tó wà ní sáìdì ẹ̀ lọ̀tá ẹ̀. Tóní gbogbo gbà yẹn, èmi máa ń wo ìfẹ́ tó wà ń bẹ̀. Ẹ rí pé gbogbo mú ẹ ń ṣe ṣògùn, mo máa sọ Sọjí ló kọ́kọ́ fún mi lówó lórí Facebook yìí. Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ ló kọ́kọ́ fún mi lówó. Ìgbà tí mo kẹ́ ẹ̀ lè mọ bí mo ṣe open mind sí òkété, nígbà tí Sọjí fún mi lówó tán báyìí, òkété náà ló rán sí mi ní pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Nígbà tó bá mi sọ̀rọ̀ tán, mo lọ bó òkété pé Sọjí máa ṣe báyìí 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 o, kókété náà tó ṣe kíni, tó máa ṣe kíni. Ẹ wá wò ó lọ́jọ́ tóní, Sọjí ó ti wá rán lọ sẹ́wọ̀n. Nígbà tí wọ́n rán Sọjí lọ sẹ́wọ̀n, inú ẹ̀ ń dùn ni, ayọ̀ tiẹ̀ ó ń kún ni. Báwo ló ṣe rí lónìí lára tiẹ̀, òkété? Báwo ló ṣe rí ní ara tiẹ̀ lónìí nígbà tí wo ò lè jáde? Ó ń ṣe àdúrà kan fún àwọn ọ̀tá èèyàn pé ọ̀tá èèyàn kò ní kú, kò ní, ó máa wà nù kọ̀rọ̀ báyìí, á dẹ̀ máa wòran. Inú ẹ̀ ló wà yìí. Ẹni tí ò ní ara, tí ò ní èèyàn kankan, tó jẹ́ pé Ọlọ́run ló ń lo àwa fún, òun ló ń dà ẹ́ láàmú lásán lásán báyìí. Wá wo àwọn tó náwó, tó nífọ̀n, tó ní ìkànnà tó ti bá fà lórí ìkànnì yìí, tó ń mú jẹ, tó ń mú jẹ gbé, tó máa sọ̀rọ̀ sí wọn, tó máa sọ sí wọn gbé. Wá wo ohun tó wá ń ṣe ẹ́ lọ́jọ́ tòní. In fact, mi ò fẹ́ mọ bí ẹnìyẹn ṣe lè lo àdódùn tó, kò sí bó ṣe lè kàn ẹ́ lára kó sweet ẹ, because ìwọ ló mọ ibi tí bàtà ti ń ta ẹ́ ní ẹsẹ̀. Ṣótíyé, ìwọ ló mọ ibi tí bàtà tó ti ń ta ẹ́ lẹ́sẹ̀. So gbogbo ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ ní ọwọ́ yín. Ọlọ́run á dẹ̀ máa ṣe kíni, á máa bá wa kún yín ní ọwọ́. A dúpẹ́. Èyí tá a ti lò nǹkan á ti tó how many hours? Àti pẹ́ òkété. Wọ́n náà wò pé tẹ́ni ilé fi máa ṣe ṣó data náà surplus ń bí yìí, má fọ́ data ó surplus ń bí. So tó bá sì ń sọ fún ẹ pé wọ́n ń celebrate ẹ̀ kàn tọ́ra ń jẹ ni, ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì ni kò sọ fún wa. Ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, òun ni kò ṣe kíni, òun ni kò sọ fún àwa. Ṣé o fẹ́ ṣàlàyé fún wa ní tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Ṣé o fẹ́ sọ fún wa wípé bó ṣe rẹ ìyá àbèjì rèé? Ṣé o fẹ́ sọ gbogbo nǹkan tí ìwọ ṣe fún ìyá àbèjì lẹ́yìn? Inú ọmọ nǹkan tó dẹ̀ ṣe fún lẹ́yìn náà ló ti mú wá sí reality yẹn. Àti lo 3 hours. Ṣó yìí máa báyé òkété jẹ́ o. 3 hours. Òun ló ṣe máa jẹ́ kó sunkún pé wọ́n ṣe 3 hours show fóun, wọ́n ṣe 4 hours show fóun. Ìwọ kẹ̀mí báwo? Òkété, ẹ kí n máa lọ, ẹ kí n máa lọ. Òkété, ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì làwa fẹ́ gbọ́. Ṣó ti yẹ? Bàbá àbèjì ọ̀ ò tí ì lè mú ní ọ̀daràn. Wọn kàn gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, incident, because òun ló wà pẹ̀lú òkú, òun ló gbé. Àwọn wo ni wọ́n jọ gbé òkú lọ sí sàárè sí inú yìnyín? Àwọn wo ni wọ́n pè níjọ́ tí ìyá àbèjì kú? Gbogbo nǹkan tọ́lọ́pàá ní láti gbàǹjọ yẹn nìyẹn. So tó bá wá náà fẹ́ gbé wá sórí ìkànnì yìí, ẹ kó wá sọ̀rọ̀, kó wá ṣe interview, O tún sì ń sin ẹyin ara ẹ̀ wọnú kòtò ni. Hello, ẹ̀yin èèyàn mi, thank you. Ẹ̀yin tẹ́ ẹ fún mínísítà, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mínísítà, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you, thank you, thank you, thank you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Òkété kí ìrù bọ toilet. Òkété ti ti ìrù bọ toilet. Ó ti ti ìrù bọ toilet o. Ó ti ti ìrù bọ toilet. Ẹ́ ok, mo kí yín. Bye.